To God, for He has given us the grace to see another month. We welcome you all to this crossover to another month. I pray God will visit you in this new month. Let me pray with you. Jehovah Jesus Christ, Holy Mighty, Ancient of Days, we thank you for giving us the grace. We exalt you, Lord, because you are God. We thank you for the grace and the mercy upon our life. We say, "Be thou exalted in the mighty name of Jesus." Daddy, according to your will, that is why we are here, Lord Jesus Christ. We want you to perfect everything that concerns us because we are in another month, the month of perfection, the seventh month. Daddy, perfect everything that concerns us in the mighty name of Jesus. At the end of this prophetic declaration, let us have grace, mercy, favor to glorify you, Lord. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Brethren, I welcome you to the new month, another month that God has given you the grace. I say, for whatsoever you have been asking God for, whatsoever you have been trusting God for, I decree as a vessel of grace, with your loudest amen, in that place you have been watching me, I said it according to the grace that I carry, that my Father will answer your prayers speedily. Listen, God said there should be declaration in this new month. That is why we have come to this line and to bring life to so many people that have lost hope in God. And that is why we are here to tell you that God still perfects everything. Hallelujah. Now, the theme before me is mercy of God or God's mercy. Amen. Níbi tó o ti ń wò mí yẹn, Olúwa ní kí n bá gbogbo àwọn tó gbàgbọ́ sọ̀rọ̀ wípé àánú sì wà fún àwọn tó fẹ́ ṣàánú fún. Amen. Bó o ṣe ń wò mí yẹn, Olúwa ní kí n sọ fún ẹ pé àánú sì wà fún ẹ. Irrespective of this, what is happening in this world, àánú sì wà fún ẹ bó o ti ń gbọ́ mi yẹn. Bó o ti ń wò mí yẹn, àánú wà fún ẹ. Because our God is a merciful God. Amen. I so much love it. Ọlọ́run aláàánú, òun lọ́lọ́run wa tó máa ń ṣàánú fún gbogbo àwọn tó gbàgbọ́. Listen, the mercy of God can exceed, can go from generation to another generation. What am I saying? Àánú máa ń mú, ó máa lọ látọrí ìran kan dé ìran mìíràn. Nítorí pé Ọlọ́run àánú ni Ọlọ́run wa. Kì í ṣe Ọlọ́run tó rorò jù bẹ́ẹ̀. Let me tell you something. Bí àánú bá wà lórí ìdílé, ó máa ń tàn láti ìdílé kan, láti ìran kan bọ́ sí ìran mìíràn. Àánú máa ń jẹ́ kí àwọn tí wọn ò ní di ẹni tó ní ni. Mi ò mọ bí tó o ti ń wò mí. Níbi tí àánú ti já bàbá rẹ kulẹ̀ ní oṣù 6 sẹ́yìn, tó o bá ṣàmín, tó o bá Olúwa gbọ́ dáadáa, lórúkọ Jésù, àánú Ọlọ́run máa padà gbé ọ jáde. I want you to continue typing this statement. You can share it. I want you to just claim it because àánú máa ń ṣògo ní ìtẹ́ ìdájọ́. Listen, kí là ń pè ní àánú Ọlọ́run? God's mercy means His pity, compassion and His kindness towards people of God.
Towards his people. Listen carefully. God's mercy means his pity, comma, his compassion, comma, and his kindness towards his people. Kí là ń pè bẹ́ẹ̀? Àánú Ọlọ́run ó túmọ̀ sí wípé bí Ọlọ́run ti ń ṣe ó bọ̀ sí àwọn ènìyàn, bó ṣe ń wò wípé báwo làwọn ènìyàn ṣe rí, ó ń gbọ́ igbe wọn, bẹ́ẹ̀ ó lè ṣàánú fún wọn. Hallelujah. Níbi tó ti wò mí yẹn, bí ìrònú rẹ bá pín, tí ìgbàgbọ́ rẹ pín pé kò sí ẹnikẹ́ni tó lè ṣàánú fún ẹ, I want you to just take it straight wípé Ọlọ́run nìkan ló lè ṣàánú fún ẹ. Bí Ọlọ́run kò bá gbà ọ́, kò sẹ́ni tó lè gbà ọ́. Lóòótọ́ ni àwọn ènìyàn face so many things in life. Let me tell you something. Àánú sì wà eléyìí tó máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Hallelujah. Jẹ́ kí wọ́n jẹ́ kó mọ̀ wípé àánú yìí ó wà fún àwọn ènìyàn kan tó gbàgbọ́. Ṣé o mọ bí tí àánú ti bẹ̀rẹ̀? Nínú ìwé Genesis orí 3 verse 21. Àánú yẹn ń ṣògo. Ọlọ́run wo sùnsùn, ó dẹ̀ wò bí àwọn ènìyàn ti wà. Ádámù àti Éfà, Ọlọ́run ṣàánú fún wọn lẹ́yìn ìgbà tó lé wọn kúrò lọ́gbà Édẹ́nì. Níbi tí àánú ti bẹ̀rẹ̀, Ọlọ́run ṣàánú fún wọn lẹ́yìn ìgbà tó lé wọn kúrò ní ọgbà Édẹ́nì. Ọmọ Ọlọ́run, níbi tó ti ń wò mí káàkiri jákèjádò gbogbo àgbáyé, ẹ̀yin tẹ́ ń wò mí, àánú sì wà fún ìran rẹ, àánú sì wà fún ẹbí rẹ, àánú sì wà fún àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́. Jẹ́ kí n sọ fún ẹ, àánú sì wà fún ẹ. Gbogbo ibi tó ti já ọ kulẹ̀ yẹn, that does not mean that God does not love you. God love you and He has shown you mercy through Jesus Christ. He brought His love to us, His salvation through Lord Jesus Christ. Let me tell you something. You only need to know God and have faith in God that Ọlọ́run sì máa ṣàánú fún mi. Listen carefully. Obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, the only thing tó mọ̀ ní wípé tí òun bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù, ìṣẹ́tí aṣọ Jésù, ọ̀rọ̀ kọjá, ó dẹ̀ fọwọ́ kan, ayé ẹ̀ dẹ̀ yí padà. Ta ló wá sọ fún pé ò lè rí àánú? Oh God, bó o ti ń gbọ́ mi yẹn, àánú wà fún ẹ. Níbi tí àánú wà, Ọlọ́run aláàánú ni Ọlọ́run, kì í ṣe Ọlọ́run tó rorò, Ọlọ́run aláàánú tó lè ṣàánú àwọn ènìyàn ni. Jẹ́ kí n jẹ́ kó mọ̀ dáadáa, nígbà tí Ọlọ́run lé wọn kúrò nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run tún fún wọn ní àánú, ó ṣàánú wọn. Listen, Ọlọ́run ṣàánú Ádámù àti Éfà nítorí wípé ó mọ̀ wípé Ọlọ́run aláàánú ni òun, ó dẹ̀ ṣàánú fún wọn. Jẹ́ kí iyẹ kó mọ̀ dáadáa pé Ọlọ́run lè ṣàánú fún ẹ. Gbogbo wàhálà làálàá àti làásìgbò tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ní ìsinyìí, Ọlọ́run lè ṣàánú fún ẹ. Láàárín ìṣẹ́jú kan, Ọlọ́run lè ṣílẹ̀kùn àánú fún ẹ. Ta ló wá sọ fún ẹ pé àánú Ọlọ́run ti pin nínú ẹbí rẹ? Ta ló sọ fún ẹ pé ò lè rí àánú? Ta ló sọ fún ẹ pé wo ò lè rí ògo lò? Ta ló sọ fún ẹ pé òkùnrin tó fẹ́ gbé gbà? Let me tell you something. Lóòótọ́ àwọn èèyàn lè já ọ kulẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n bí àánú bá dìde, àánú máa ń jẹ́ kí ẹ̀gbọ́n kó padà débi ògo. Àánú máa ń jẹ́ kí àbúrò kó di ẹ̀gbọ́n, nítorí pé àánú kì í fi ọjọ́ orí ṣe. God speaks with mercy. God looks with mercy. God is so kindness. His kindness is so powerful. Ọlọ́run ní àánú, ó dẹ̀ ní agbára tó lè ṣe fún ẹ. Tó wáyé sẹ́yìn níbi tó ti gbọ́ ẹ, Ọlọ́run ló nílò. Ó ò nílò àti lọ bá ẹnikẹ́ni, ṣùgbọ́n ohun tó nílò ní àánú Ọlọ́run. Hallelujah. Bẹ́ẹ̀ mo ń sọ fún ẹ wípé o nílò àánú Ọlọ́run. Yes, àánú Ọlọ́run ló nílò. Kò ń ṣe ohun tí ènìyàn sọ ló máa jẹ́ kó máa sọ ẹ́ di ẹni ilẹ̀, ṣùgbọ́n bó o bá gba Ọlọ́run gbọ́ wípé àánú ló nílò now, àánú yẹn á dẹ̀ ṣiṣẹ́ fún ẹ. Hallelujah. I know you are there. I will tell you this thing. Àánú máa ń ṣògo ní ìtẹ́ ìdájọ́. Ta ló sọ fún ẹ pé ò lè rí àánú? Continue typing this amen. Mo máa sọ àsọtẹ́lẹ̀ fún ẹni. Níbi tí àánú ti gbàgbé ẹbí rẹ sí, tí wọn ò rí ògo lò fún ẹ ń bẹ̀, tó o bá ṣàmì dáadáa, ilẹ̀kùn àánú máa padà ṣí fún ẹ ń bẹ̀. Gbogbo agbára tó já ọ kulẹ̀, tí ò jẹ́ kó rí ògo rẹ lò, agbára tó sọ ẹ́ dẹni ilẹ̀, tó gba àṣẹ ògo lọ́wọ́ rẹ, bí Olúwa ti mẹ́tẹ́mi rẹ wà láàyè, agbára yẹn máa padà gbé ọ dìde. Jẹ́ kí n sọ fún ẹ o, ọwọ́ àánú máa ń ṣògo lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run àánú ni Ọlọ́run wà. Ọlọ́run àánú ni. Ó gbàgbọ́ wípé òun máa ṣàánú. Ó wípé bí ẹ̀yin bá pọ̀ bí yanrìn etí òkun, èmi yóò ṣàánú fún ẹni tẹ́mi yóò ṣàánú fún. What are you saying? Gbogbo àwọn tó kù fún ẹ yẹn, Jẹ́ kí n jẹ́ kó mọ̀ wípé ilẹ̀kùn àánú wà ń bẹ̀ tí Olúwa fẹ́ ṣí fún ẹ. Yes, ilẹ̀kùn àánú wà ń bẹ̀ tí Olúwa fẹ́ ṣí fún ẹ. Ephesians chapter 2 verse 4. Jẹ́ kí n jẹ́ kó mọ̀. I will read it from my scripture here. But God, Ephesians chapter 2 verse 4. But God, who is rich in mercy. Listen carefully. But God, who is rich in mercy, for his great love wherewith he loved us. God is rich in mercy. Ọlọ́run ó dàgbà, ó lágbára, ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ ọlọ́rọ̀ ní àánú, ọlọ́rọ̀ ní àánú. Now let me tell you something, brother. Ta ló sọ fún ẹ wípé Ọlọ́run ò lè ṣàánú fún ẹ? Lóòótọ́, ò lè máa là á kọjá bí ìjì. Listen carefully. Èèyàn á máa là á kọjá bí ìjì. Ṣùgbọ́n àánú Ọlọ́run ló ṣe pàtàkì. Lẹ́yìn sọ fún mi. Àánú Ọlọ́run ló ṣe kí ni? Àánú Ọlọ́run ló ṣe pàtàkì. Continue typing this statement. Mo fẹ́ kó máa ṣàmì. Gbogbo nǹkan tí èèyàn sọ pé o ò lè dé òkè yẹn, o ò lè débẹ̀. Forget about it. Ilẹ̀kùn àánú máa ṣí. Mo sì máa sọ àsọtẹ́lẹ̀ méje fún ẹ nínú oṣù keje tó dẹ̀ máa wá sí ìmúṣẹ kó tó di ọjọ́ keje oṣù. Listen carefully. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé bí ìṣòro bá dé bá ọ, o nílò nǹkan kan, àánú Ọlọ́run ló ń pè é. O ò dẹ̀ lè rí àánú bó o bá gbàgbọ́ nínú Ọlọ́run. That's it. O ò lè rí àánú tó o bá gbàgbọ́ nínú Ọlọ́run. Tó o bá gbàgbọ́ nínú Ọlọ́run wípé Jésù ọmọ rẹ̀ kan ṣoṣo, òun ló ní àánú lọ́wọ́, òun ló dúró láàárín àwọn ènìyàn pẹ̀lú Ọlọ́run. So ó jẹ́ kó o mọ̀ wípé ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ tó o bá gba Jésù lólúwa. Ó jẹ́ kó o mọ̀ wípé ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ bó o bá mọ Olúwa ní Olúwa àti olùgbàlà rẹ. Ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ tó o bá ṣe ohun tí Olúwa ní kó o ṣe. O gbọ́dọ̀ pa òfin Ọlọ́run mọ́ tí o bá yẹ kí ilẹ̀kùn àánú ṣí fún ẹ. That is it. Tó o bá ti pa òfin Ọlọ́run mọ́. My dear brother and sisters, if you are watching me from any angle, anywhere, if you don't obey the law, the covenant of God, you can never obtain His mercy. That is the thing. You can never obtain His mercy. Let's read the scripture. First Peter chapter 1. First Peter chapter 1. First Peter chapter 1, verse 3. Yes, hallelujah. Thank you, Lord Jesus. First Peter chapter 1, verse 3. First Peter chapter 1, verse 3. If you are there, you can read your scripture. From my scripture here, King James Version. First Peter chapter 1, verse 3. Blessed be the God and Father of our Lord Jesus Christ, which according to his abundant mercy hath begotten us again unto a lively hope by the resurrection of Lord Jesus Christ. Listen, by the resurrection of Jesus Christ from the dead. Listen carefully. Without the resurrection of Jesus Christ, there is nothing to see. No gospel should be preached. There is nowhere you can preach the gospel of God if Jesus Christ did not resurrect. Kò sí nǹkan tá a fẹ́ wàásù kan. But through the resurrection of Jesus Christ, there is salvation. Get it? There is salvation. Ìgbàlà wà nípa àjíǹde Jésù. Now, Olúwa fi ìgbàlà yẹn hàn fún wa nípa àjíǹde Jésù. Hallelujah. Ìgbàlà yẹn débi àánú. Nítorí pé kí ni? Àwọn tó gbàgbọ́ nínú Ọlọ́run, àwọn yẹn ló rí àánú gbà. Níbi tí àánú bá dẹ̀ wà, níbẹ̀ ni Ọlọ́run máa ń kọjú sí. Nítorí pé kí ni? Ó mọ obìnrin tá a mú nínú panṣágà, olójú àánú lágbárí ló pàdé Jésù. Òun ni ó wí pé ìwọ tó o bá tí ì ṣerú èyí, bàbá kọ̀ ọ́ sílẹ̀. Bó o bá ṣerú èyí, òkúta tó wà lọ́wọ́ ẹ̀ tó mú yẹn sọ́ kó fi pa. Ṣùgbọ́n gbogbo wọn fi sílẹ̀ because ó bá àánú pàdé ni. Èèyàn wo ló gbọ́ mi? Ọkùnrin wo ló gbọ́ mi? Obìnrin wo ló gbọ́ mi? Ta ló wò mí tó ṣàmì? Níbi tí àánú ti kàn ẹ́ mọ́gi, Níbi tí ìdájọ́ ti kàn ẹ́ mọ́gi tó ò rí àánú gbà, tó o bá ṣàmín lórúkọ ńlá Jésù, ó yá, àánú Ọlọ́run kó gbé ọ jáde. Níbi tí àánú ti gbàgbé ìran rẹ sí, tí ìdájọ́ ti tà ọ́ sí ilé aṣálẹ̀, tí wọn ò rí àánú fi wá ọ rí mẹ́, tó o bá gbọ́ ohùn Olúwa gbọ́, lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó ṣí fún ẹ. My brothers and sisters, bí gbogbo àgbègbè ayé yìí ṣe rí, listen carefully, bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ṣe rí, àánú sì wà ní tòótọ́. Àánú Ọlọ́run bẹ síbẹ̀síbẹ̀, ó dẹ̀ sì wà. Ọlọ́run dẹ̀ sì lè ṣàánú fún àwọn tó lè ṣàánú fún, nítorí pé kí ni? Ọlọ́run aláàánú ni Ọlọ́run. Amen. Ọlọ́run kí ni mo pè? Ọlọ́run aláàánú. God is a merciful God. Let's go through the scripture. First John chapter 1 verse 9. First John chapter 1 verse 9. You are there. Hallelujah. First John chapter 1 verse 9. I read. We confess our sins. He is faithful and just to forgive us our sins. If you want to obtain mercy, if you want God's mercy to speak for you, if you want God's mercy to work for you, you have to hand over all your life to Jesus Christ. He has to forgive you. And you have to leave all this area that this sin have spoiled your life. You have to repent from all your sins. That's the thing. O gbọ́dọ̀ yí ọkàn ẹ padà kúrò nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé yìí. Ọlọ́run aláàánú ni Ọlọ́run tó lè dáríjì wá. O gbọ́ nǹkan tí Yorùbá version sọ ní bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́, oh God, olóòótọ́ àti olódodo òun ní láti dárí ẹ̀ṣẹ̀ wa jì. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run, bó tí wò mí etí wọn náà bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, dandan ní kí Ọlọ́run kó dáríjì ẹ̀, kó dẹ̀ ṣàánú fún ẹ. Àyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn. Gbọ́ mi dáadáa. Àyè ṣe kí ni? Àyè wà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó bá ṣe láyé yìí, Ọlọ́run pè ẹ́ láti ronúpìwàdà kó lè rí àánú gbà. Tó o bá ti ronúpìwàdà, o ò lè rí àánú. Ìgbàlà yìí kò lè dọ́dọ̀ ẹ̀ bó o bá ti rí àánú gbà. Tó o bá dẹ̀ ti ní ìgbàlà, o ò lè rí àánú gbà. Tó o bá ti gba Jésù lólúwa àti olùgbàlà, sórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, o kò lè jẹ́ kó rí àánú gbà. Kí ni mò ń bá ọ sọ? Arákùnrin àti arábìnrin, listen carefully. You have to repent from all your evil ways. That's the thing. Tó o bá ti ronúpìwàdà, sórí àánú Ọlọ́run tá à ń sọ yìí kò lè ṣiṣẹ́ fún ẹ. Tí o bá ti ronúpìwàdà, àánú Ọlọ́run ò lè ṣiṣẹ́ fún ẹ. So mò ń pèpè ọkàn ẹ sílẹ̀ kí n tó sọ àsọtẹ́lẹ̀ méje tí Olúwa ní ká sọ lóru yìí fún gbogbo àwọn tó gbàgbọ́ ni. Tó o bá ti wá rí àánú, tó o bá yí ọkàn rẹ padà, àánú ò lè ṣiṣẹ́ fún ẹ. Nítorí pé kí ni? Ọlọ́run wo àwọn ẹlẹ́ṣẹ̀. Gbogbo wa láti ṣẹ̀ tá ti kùnà ògo Ọlọ́run. Ọlọ́run wo àwọn ẹlẹ́ṣẹ̀ bíi àkísà tí ojú rẹ̀ kò lè dọ́dọ̀ wọn. Gbogbo nǹkan tó wá ṣe pátápátá ló fà á kí ẹ̀ṣẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. So if you don't be careful, ó máa fà á kó dìlé ilẹ̀kùn àánú tó ń béèrè fún. Èèyàn kan wípé báwo ló ṣe máa jẹ́ náà? Tó o bá ń bẹ Ọlọ́run fún nǹkan kan, bó o wá ti ń bẹ Ọlọ́run yẹn tí ò tí ì rí gbà, ẹ̀ṣẹ̀ kan wà lọ́wọ́ ẹni. Kí ni mo sọ? Ẹ̀ṣẹ̀ kan wà lọ́wọ́ ẹ ní kò jẹ́ kó o rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àgbáyé, a nílò àánú Ọlọ́run.
Àánú Ọlọ́run. Ní ilẹ̀ Nàìjíríà, a nílò àánú Ọlọ́run. Àwọn ti Amẹ́ríkà, China, Germany, UK, Asian country, gbogbo wa pátápátá a nílò àánú Ọlọ́run. Tí a ò bá nílò àánú Ọlọ́run ni, ohun tó ń ṣẹlẹ̀ yìí ò ní máa ṣẹlẹ̀. Let me tell you the fact. Closing of the church does not mean, even opening of the church does not mean. Gbogbo wa láti ṣẹ̀ ló jẹ́ kí ilẹ̀kùn àánú kó tì mọ́ wa. That's the thing. Ṣùgbọ́n bí a bá béèrè fún àánú, tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run, tá a béèrè fún àánú, Ọlọ́run wò ó, á dẹ̀ ṣàánú fún wa. Yes, Ọlọ́run máa ṣàánú fún wa nítorí pé kí ni? A ti padà, a ti kúrò nínú ẹ̀ṣẹ̀, a ti kúrò nínú àṣìṣe, a ti fi ọkàn wa padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà náà ni àánú á wá wọlé. O gbọ́ nǹkan tí wé Hebrews chapter 4, Hebrews chapter 4 verse 16. Hebrews chapter 4 verse 16. Hebrews chapter 4 verse 16. Are you there? I'm here. From my scripture, let us therefore come boldly unto the throne of grace, that we may obtain mercy and find grace to help in time of need. Yorùbá version wípé nítorí náà ẹ jẹ́ ká wá síbi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. Listen, gbogbo àwọn èèyàn tó ń wá Olúwa, ìdí àti ìtumọ̀ tí wọ́n ṣe rí ni pé wọn ò wá pẹ̀lú ìgboyà síwájú Ọlọ́run. Ìgboyà lobìnrin onísun ẹ̀jẹ̀ rí ní wípé bí èmi bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ, ó ti tán. She has boldness and faith wípé bí èmi bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ, ohun gbogbo di ṣíṣe. You can see, ká lè rí àánú gbà, ká sì lè rí oore ọ̀fẹ́ láti máa ràn ní lọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Tí a ò bá rí oore ọ̀fẹ́, tá a bá wá síwájú Olúwa pẹ̀lú oore ọ̀fẹ́, tá a wá síbi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà, a lè rí àánú gbà. Ìgboyà yìí tó mú wa wá síwájú Ọlọ́run, ó máa ṣílẹ̀kùn fún àánú. Mind you, pẹ̀lú ẹ̀kọ́ tá a fi bẹ̀rẹ̀, Ọlọ́run pọ̀ ní àánú, ó lè ṣàánú fún ẹ. Níbo ló ti ń gbọ́ mi? With your loudest amen here, ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ. Dáfídì wípé ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, because David has received the grace and mercy. Ó rí àánú gbà àti oore ọ̀fẹ́ níwájú Ọlọ́run. Ohun tí Olúwa ní ká sọ̀rọ̀ lórí pé àánú Ọlọ́run, God's mercy or mercy of God. Mind you, you can never receive mercy without you having salvation. That is the thing. Tó o bá ti ní ìgbàlà, àánú ò ní dọ́dọ̀ ẹ̀. Níbi tó ti ń wò mí yẹn, gba ohùn Olúwa gbọ́. Ilẹ̀kùn àánú tá a tì mọ́ ẹ, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, Ọlọ́run máa ṣí fún ẹ. Gbogbo ohunkóhun tó dá ọ dúró tó ò fi rí àánú gbà, tó tilẹ̀kùn àánú mọ́ ìran rẹ yé, èèyàn kan ṣàmì, ó ń ta ìfà nìyẹn. Lórúkọ ńlá Jésù, Olúwa máa padà fi gbé ọ̀gá. Áńgẹ́lì àánú tó dijú mọ́ ìran rẹ nítorí ègún tí bàbá àti ìyá rẹ ti fi ara kó, ohùn Olúwa rẹ lóòru ọ̀gànjọ́ òní, áńgẹ́lì yẹn máa dá ẹ.
Dúró nítorí rẹ̀. Listen carefully. God is a merciful God. His mercy works in different dimensions. Yes. Àánú ẹ̀ máa ń ṣiṣẹ́ lọ́nà ní gbogbo ọ̀nà lóríṣiríṣi. Nítorí pé kí ni? Aláàánú ni Ọlọ́run. Hallelujah. I believe you are there. Aláàánú ni kí ni? Ni Ọlọ́run. The book of Matthew chapter 7. Matthew chapter 7. Matthew chapter 5 verse 7. Matthew chapter 5 verse 7. Matthew chapter 5 verse 7. I read, "Blessed are the merciful, for they shall obtain mercy." Yorùbá version, alábùkún ni fún àwọn aláàánú. Alábùkún ni fún àwọn aláàánú nítorí pé wọ́n máa rí àánú gbà. Listen. If you are not merciful, you can never receive mercy. If you don't have mercy, you can never receive any mercy. Let me tell you something. If you have mercy, that is when you can receive mercy. Ìwọ tó ń dáni lóró, ó lè rí àánú gbà. Nítorí pé kí ni? Gbogbo ohun tó o bá ṣe láyé yìí ló máa padà gbà. Hallelujah. Gbogbo ohun tó o bá ṣe ló máa padà gbà. Ṣùgbọ́n tó o bá gbàgbọ́, tó o dẹ̀ ń ṣàánú, ó dá mi lójú pé wọn náà máa rí àánú gbà. Nítorí pé kí ni? Ọlọ́run tó ń ṣàánú ẹ̀, ó wà láàyè síbẹ̀ sí. Á dẹ̀ máa wo iṣẹ́ tí wọn náà ń ṣe wípé òun ṣàánú. Àánú yẹn náà ló máa jẹ́ kí wọn náà rí àánú gbà. Àìmọye ìran àti ẹbí tí bàbá wọn ti ṣiṣẹ́ àánú sílẹ̀ tí wọ́n dẹ̀ rí àánú gbà. Ta lẹni tó gbọ́ àṣẹ àdúrà yìí? Níbi tí àánú bàbá rẹ̀ ṣiṣẹ́ dé lórí àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n tí ò kàn án, tó jẹ́ ìdájọ́ la mú wá síwájú rẹ̀. Ẹ̀yin méje wo lẹ ṣàmì yìí? Bí ọwọ́ rẹ bá ṣáájú type àmì yẹn, lórúkọ ńlá Jésù, ilẹ̀kùn àánú kó padà gbé ọ jáde. Àánú ló nílò. Don't be deceived. Àánú Ọlọ́run ló nílò. Tí àánú Ọlọ́run bá wọnú ayé ẹ, jẹ́ kí n sọ fún ẹ, tí àánú Ọlọ́run bá wọnú ayé ẹ, àwọn èèyàn máa rí ẹ wípé àánú Ọlọ́run ti wà nínú ayé ẹ. Then you be able to say, "Ògo ni pé Ọlọ́run, ògo ni fún Ọlọ́run pé Ọlọ́run ti ṣe mí lóore." Yes. Ṣùgbọ́n bí o bá ní àánú Ọlọ́run, àánú Ọlọ́run máa ń jẹ́ kéèyàn ṣe ohun tí èèyàn sọ pé kò lè ṣe. Tó bá ti sọ wípé kò lè ṣe, someone said you cannot do something, but when mercy come, when God of mercy showed up, when you obtain mercy, when you receive the mercy, you will do something extraordinary. That is the thing. Àánú máa ń ṣílẹ̀kùn fún oore lọ́pọ̀lọpọ̀. Àánú ṣe kí ni? Ó máa ń ṣílẹ̀kùn fún oore. Èmi yóò ṣàánú fún ẹni tẹ́mi yóò ṣàánú fún. That is the promise of God. Èmi yóò ṣàánú fún ẹni tẹ́mi máa ṣàánú fún. Tó o bá ti gba Ọlọ́run gbọ́, tó dẹ̀ dá ọ lójú wípé ìgbàlà rẹ wà nínú Jésù, ó di dandan kí ilẹ̀kùn àánú ṣí fún ẹ. Nítorí pé kí ni? O gba Ọlọ́run gbọ́. The book of Psalm 23, Psalm 23, Psalm 23 verse 6. Psalm 23 verse 6. Listen. Oh, báwo kan tí David sọ bẹ́ẹ̀? David said, "Surely goodness and mercy shall follow me." Listen. "Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell Of the Lord forever. Hallelujah. Surely goodness and mercy shall follow me. Téèyàn bá ní àánú, listen, tó o bá ní àánú, ire máa tẹ̀lé. Tó o bá fi ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run, ire máa ṣe kí ni? Ire máa tẹ̀lé, ire àti àánú máa tẹ̀lé yẹn. But tó o bá ní àánú, o ò lè rí ire kankan gbà lọ́dọ̀ Ọlọ́run. That's the thing. Tó o bá ní àánú, o ò lè rí ire kankan gbà. Hallelujah. Àfi tó bá ní àánú lọ́dọ̀ Ọlọ́run nìkan. Tó mo gbàdúrà fún ọmọ Ọlọ́run, ilẹ̀kùn àánú máa padà sí fún ẹ. Ògo Ọlọ́run máa bú jáde. Ẹwà Ọlọ́run máa farahàn. Jẹ́ kí n wá sọ àsọtẹ́lẹ̀ méje tí Olúwa ní kí n sọ fún ẹ. Máa type amen yẹn bẹ́ẹ̀, máa type àmín yẹn, bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀ ẹ́. I want you to continue typing this amen. Mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ méje. Under any circumstances, with your loudest amen, mercy will speak for you. That's number one. I don't know from the place you are watching me. I don't know the area, your country, your location, but God knows the place. At the point of your need, my Father will speak for you. Gbogbo májẹ̀mú tó tilẹ̀kùn àánú mọ́ ẹbí rẹ, tí ò jẹ́ kí ilẹ̀kùn àánú ṣí fún ẹbí rẹ. Ee, ẹ̀yin mélòó lẹ ṣàmín yìí? Bí Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, lórúkọ Jésù. Bí Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, aláàánú máa yanjú ẹ̀ fún ẹ lóṣù. Yé, ẹlẹ́ẹ̀kẹfà rèé. Agbára tó ní okùnrin tó fẹ́ gbé gbà. Bí Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, agbára yẹn ni kó padà gbé ọ sókè. Listen carefully. Lásárù, ohun tó nílò ní wípé kó gbọ́ ohùn Jésù kó dẹ̀ dìde. Ohun tó nílò nìyẹn. Ohun tí ayé rẹ nílò ní àánú. Sórí oṣù keje tó wà yìí, bí Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, ilẹ̀kùn àánú tó máa mú kí àwọn ènìyàn wá ọ rí wípé ẹni yìí la fẹ́ ṣàánú fún, kó tó di ọjọ́ keje nínú oṣù tó wà yìí, oṣù àṣepé, ilẹ̀kùn àánú náà máa ṣí fún ẹ. Ìpolongo tí ẹbí rẹ ò lérò lórí rẹ, lórúkọ ńlá Jésù. Listen carefully. Tó wá sí, o gbọ́dọ̀ fi ọkàn rẹ pàdé Jésù. You need to repent from all your sins before you can obtain mercy. God is so merciful. Ọlọ́run aláàánú ni Ọlọ́run. Then he can bless you with whatsoever you ask if you have salvation. But if you don't have salvation, that means if you continue praying from today till next year, nothing is going to happen. Ọlọ́run aláàánú, òun ló lè ràn ẹ́ lọ́wọ́, ló lè ṣílẹ̀kùn àánú fún ẹ. Pa ọkàn rẹ pọ̀ sọ́dọ̀ Ọlọ́run kó o lè rí àánú gbà. Mo gbàdúrà fún ẹ pẹ̀lú àmín tó tẹ̀yẹ sójú tó tẹ̀yẹ. Máa bẹ̀rẹ̀ sí ní share káàkiri, share sórí platform tó bá wù ẹ́, lórí gbogbo social media yẹn, máa share, máa type àmín yẹn kó máa share. Gbogbo ojú tó bá ti fojú rí ẹ láàárín òní ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ 7, gbogbo ènìyàn tó bá ti fojú rí ẹ, lórúkọ Jésù, wọn máa padà sílẹ̀kùn àánú fún ẹ. Ohùn Olúwa rèé, ó ń fa igi kẹ́dárì àti igi lẹ́bàá. Ohùn Olúwa jáde sí ayé rẹ. Èní lọ́jọ́ àánú. On the one bọ́ sí ọjọ́ àánú. Bí àánú bá kanlẹ̀kùn, ìdájọ́ máa panu mọ́. Níbi tá a ti fi orúkọ rẹ sí abẹ́ ìdájọ́.
Bí Olúwa ti ń bẹ tẹ́mìí rẹ̀ wà láàyè, àánú fa orúkọ rẹ yọ, ó dẹ̀ ṣàánú rẹ. Mo gbàdúrà fún ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àti ẹ̀yin tẹ́ ẹ tún máa padà wò wá, lórúkọ ńlá Jésù, ìgbàlà ẹ̀mí rẹ ó ṣe pàtàkì sí Ọlọ́run. Olúwa kó fọwọ́ tó kún àyà rẹ. Lórúkọ ńlá Jésù, àánú kó sílẹ̀kùn fún ẹ. Bó o ti wọnú oṣù keje lọ, àwọn tí ẹ̀rí wọn máa lágbára púpọ̀, lórúkọ Jésù, ó máa wà lára wọn. Bẹ́ẹ̀ ni Olúwa wí, bẹ́ẹ̀ ni wòlíì rẹ̀ sọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Amen.